Àáfàá súnà, àáfàá súnà, gbogbo ẹ̀ tó bá mọ̀ yìí ọ̀rọ̀ owó wọn mọ̀ pé kò sódodo ọ̀rọ̀ kankan nínú ọ̀rọ̀ rẹ̀. Olóhùn sunkún, kí ni tí ń pẹ́lẹ́kún? Olóhùn ti keep gbogbo ẹ̀ kí ni voice record yẹn, ó ti keep ẹ̀ sọ́wọ́ látọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn wọ́n ẹ̀ tó fi keep ẹ̀ bí ó ṣe pé nítorí ìjà àbá tó fẹ́ fi ṣe lásìkò yìí tó ń ṣe lọ́wọ́ ẹ̀ náà ni. Olóhùn sunkún nítorí pé ó keep ẹ̀, kí ni ń pẹ́lẹ́kún? Sẹ́wọ̀n ni kí n Dr. Saheed Òṣùpá búmbẹ̀ ni àbí kí ni ń pẹ́lẹ́kún? Àáfàá súnà, tó mọ̀ wípé the first note to post nípa Saheed Òṣùpá, ọ̀sẹ̀ wọ́n gbà yẹn, ṣùgbọ́n the second one tó post yìí, the second voice note record tó post ńlọ ẹ̀sẹ̀ ẹlẹ́dàá King Dr. Saheed Òṣùpá. Àkọ́kọ́ tó post yẹn, o tí sẹ̀ ń gbà yẹn, ṣùgbọ́n lẹ́ẹ̀kejì tó post yìí, ọ̀sẹ̀sẹ̀ sẹ̀ wọ́n, ọ̀sẹ̀sẹ̀ sẹ̀ ẹlẹ́dàá wọn ni. Nígbà tó ṣe kíní yẹn, àwọn èèyàn pẹ́ sákèsí. Bàbá ṣé Akégbà Gold, wọ́n pẹ́ sákèsí. Bàbá Kọ́lá Olóòtú pẹ́ sákèsí. Wọ́n lẹ́ni tó ṣe tó dun ní lẹ́nu, ó lè ṣe tó dùn mọ́ yẹn lọ́la. Àwọn ọlọ́pàá wá wálé rẹ, wọ́n bá wọn ọmọ rẹ, wọ́n bá family ẹ̀ in short. Wọ́n wá pẹ́ pẹ́tọ̀ àwọn ọlọ́pàá náà wálé ilé rẹ̀, wọ́n mọ̀ pé wọ́n wá gbé náà ni. Torí pé Yorùbá bọ̀, wọ́n ní téèyàn bá jẹun kíní kan, téèyàn bá jẹun fùfù, èèyàn ní máa kí èsẹ́kù lé. Ọlọ́pàá bá mi kọ̀rẹ́tì owó yẹn kí ni bá rí mi pa. Nítorí pé ó ti ṣe nǹkan inú òjẹ́ kọ́kàn rí ó balẹ̀, ó ti ṣe nǹkan aburú ní òjẹ́ kọ́kàn rí ó balẹ̀. Wọ́n wá pọ̀ páwọn ọlọ́pàá wálé yín. Lọ́kàn rẹ níjọ́ náà lọ́hùn ó ní wípé King Dr. Saheed Òṣùpá ńlọrọ̀ ọlọ́pàá láti wá arrest ẹ. Ṣé ìjánu àmì Ọlọ́run, àwọn ní ọ̀rọ̀ ọlọ́pàá láti wá arrest ẹ. Ó mọ̀ pé àwọn ọlọ́pàá tí wọ́n wá sílé rẹ̀ yẹn, ó mọ̀ pé ọ̀tọ̀ níbi tí wọ́n ti wá, àwọn olóró pé wọ́n rán àwọn ọlọ́pàá yẹn sí ẹ. Nígbà tó wá yá tí wọ́n náà fojú lẹ̀ dáadáa, orí mú ọwọ́ rí wípé kìí ṣe King Dr. Saheed Òṣùpá àbí ṣé ìjánu àmì Ọlọ́run ńlọrọ̀ ọlọ́pàá láti wá arrest ẹ. Torí ń gbẹ́tọ̀ tó gbúrò pé ọlọ́pàá wálé rẹ, ọlọ́pàá lọ mú ọmọọṣẹ́ rẹ lọ́fíìsì ẹ. Ó sọ nínú fídíò tó ṣe, nínú sóò tó ṣe ń jẹ́ yẹn, ó ní a King Dr. Saheed Òṣùpá, ṣé ìjánu àmì Ọlọ́run, ṣé bí mo ti ṣe apology fídíò ní tó sọ nínú fídíò yẹn nìyẹn o. Ó ní bí àwọn bá lágbára tí wọ́n jẹ́ lówó, kí wọ́n mọ̀ pé wọn ò jọ lọ́n lọ́wọ́, báwọn bá lówó ìwọ lọ́lọ́ ní tó ṣe bẹ́ẹ̀, tó sọ bẹ́ẹ̀ yẹn, látàrí wípé o lérò wípé àwọn ní ara àwọn ọlọ́pàá pé wọ́n wá arrest ẹ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó padà discover wípé kìí ṣe nìkẹ́kẹ́ nínú àwọn èèyàn méjèèjì yìí ńlọrọ ọlọ́pàá pé kó wá arrest ẹ, kìí ṣe King Dr. Saheed Òṣùpá, kìí dẹ̀ ṣe Shehu Jamiu àmì Ọlọ́run ní ẹni kọ́lọ́pàá wá arrest ẹ.
Ọlọ́pàá kí ló sá fọlọ́pàá? Kò sí kò sí náà fẹ́ tí mo fẹ́ mọ alátòlù ẹ̀ ta.
Ẹ ti gbọ́ voice note yẹn, ẹgbọ́n tó sọ, ó ní play ẹ̀ ń ta. Ẹ mẹni tó sọ̀rọ̀ yẹn, Saheed Shittu yìí ló ń sọ̀rọ̀ yẹn o. Ẹgbọ́n tó sọ, ó ní ṣèbí wọ́n lòún sọ pé kí wọ́n wá fọlọ́pàá mú ẹ. Ìyẹn ni wípé mo challenge òun lòun fi ń fi ọlọ́pàá lé mi kiri, ló fi ń threaten mi kiri nílùú tó lọ́ba tó níjòyè.
Ó padà wá discover wípé àáfàá Saheed Shittu tó challenge wípé kó wá arrest ẹ, àwọn ní arán ọlọ́pàá pé káwọn ọlọ́pàá wá arrest ẹ. Ló jẹ́ kí n sọ wípé the first voice note tó post nígbà yẹn lọ́la ọ̀kọ́ yẹn, o ò fi yẹn sẹ́ King Dr. Saheed Òṣùpá o, ṣùgbọ́n lẹ́ẹ̀kejì tó ṣe yìí ńlọ ẹ̀sẹ̀ wá sẹ̀wọ̀n, ọ̀ẹ̀sẹ̀ wá sẹ̀wọ̀n, torí pé nígbà pé ọ̀rẹ́ tó ṣe yẹ, nígbà pé yẹn máa ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ ẹni ikú tó yáwọ̀ kò ní pa King Dr. Saheed Òṣùpá o, kò dẹ̀ nípa Shehu Jamiu àmì Ọlọ́run, kò ní pa àwọn náà, kò ní pè mí àti gbogbo àwọn tí wọ́n wò wá lágbára Ọlọ́run. Mo sọ nínú fídíò mi kan tí mo ṣe, nínú fídíò mi tí mo ṣe lọ́jọ́ kejì ìjọ tó kọ́kọ́ post voice note ti Saheed Òṣùpá, èyí tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mímẹ̀ ni wípé ìwọ náà ti ní aburú tó fẹ́ ṣe sí Saheed Òṣùpá tipẹ́tipẹ́. Ó ti ní aburú tó fẹ́ ṣe sí Saheed Òṣùpá tipẹ́tipẹ́. Torí tó bá ní aburú tó fẹ́ ṣe sí Saheed Òṣùpá tipẹ́tipẹ́ ni, ìgbà tẹ́ ń dùn mọ́ra yín, ìgbà tẹ́ jọ ń ṣe wọléwọ̀de, ìgbà tó ṣe wípé ọ̀rọ̀ yín jọ yéra yín, tó pé kò sí tẹ̀lé bára yín ṣeré, ìgbà yẹn gangan ló ti ń record voice call wọn, ìgbà yẹn ló ti ń record, ló ti ń keep gbogbo voice note wọn ọ̀nkọ́ àti lórí WhatsApp àti ní everywhere ló ti ń record ẹ̀. Kí ni reason tó fi ń record gbà yẹn? Reason tó fi ń record ni wípé ọjọ́ kan ń bọ̀ tí wọ́n ní ṣe ń tọ́jú Ọlọ́run, ọjọ́ kan ń bọ̀ tí wọ́n ṣe ń tó dùn ọ́, ọkàn ṣe kí ni, ọkàn fi kíní yẹn, ọkàn fi já wọn bọ́ ní yìí.
Bí ẹ̀kọ́ wọn ló gbé wọn ga tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé wọn ló gbé wọn ga tẹ́lẹ̀tẹ́lẹ̀? Torí pé mi ò gbàgbé nígbà tó kọ́kọ́, before kó tó kọ́kọ́ post voice record àkọ́kọ́, nítorí kọ́kọ́ sọ ni pé, "Ah ah, Saheed Òṣùpá, tí n bá drag yín, nǹkan ó bàjẹ́. Tí n bá drag yín, nǹkan ó bàjẹ́." Èròǹgbà rẹ ni pé ó lò kíní yẹn láti fi já Saheed Òṣùpá bọ́. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? Saheed Òṣùpá jábọ́? Ṣé kí n Dr. Saheed Òṣùpá tó jábọ́? Ó tún wá di before kó tó nígbà tó fẹ́ post voice record yẹn gángan, àwọn kọ̀ọ̀kan wọlé fún ẹ lórí sóò yẹn gangan, àwọn kọ̀ọ̀kan wọlé fún ẹ. Òun sọ nígbà ẹgbẹ́ gẹ́gẹ́ nìkan kọ́ mọ́tò mi, máa post ẹni, máa post gbogbo àwọn voice note yẹn ní, gbogbo àwọn voice call yẹn, máa post ẹni, ẹnìkan kọ́ mọ́tò mi, ẹnìkan kọ́ mọ́tò mi. That is, o ti made up mind yẹ nígbà yẹn. O ti decide pé wàá post voice record Saheed Òṣùpá yẹn náà ni. Ó dẹ̀ post ẹ̀, gbogbo ayé ló gbọ́. Ápàdà yẹn, kí n Dr. Saheed Òṣùpá jáde, ọ̀rẹ́ mi Àlàbí Pàsúmà, olórin ńlá ni ẹ́ o, èso olórin kéékèèké o, má bínú, wọ́n fọlọ́gbẹ́, má bínú. Bàbá wa Kọ̀lítà Àyìnlá, bàbá Kébé Kwara, ẹ má bínú, ẹ má bínú. Wọ́n ṣe kí ni? Wọ́n apologize sáà méjèèjì yẹn. Ápàdà yẹn, bàbá wa Kọ́lé Olóòtú àti Ṣéwà Kégbà Gold, wọ́n advice ẹ wípé ẹni tó ṣe tó dùn ní lẹ́nìí, ó lè di lọ́la kó ṣe tó dùn máa yàn. Ó dẹ̀ sọ pé ó ṣe apology video. Ápàdà yẹn lọ wá tì pé King Dr. Saheed Òṣùpá ńlọrọ̀ àwọn ọlọ́pàá pé wọ́n wá arrest ẹ, ó tún wá ju another one. Torí already ṣé ìdáná àmì Ọlọ́run tí Alhaji Saheed Òṣùpá bá wí níbi voice note ẹlẹ́ẹ̀kejì yẹn, àwọn tí máa rí èèyàn tó jẹ́. There is nothing you can do to separate two of them. There is nothing you can do to separate two of them. They have been united before you know two of them, before you move closer to two of them, and it is not you that will separate them. Kí ni Alhaji Ajibola Pasuma, kí ni tí a ń sọ lẹ́yìn ìgbà tó post voice note tó post àlára àkọ́ èyí tó bá wọn wí yẹn? Kí ni tí a ń sọ? Wọ́n ní Alhaji Saheed Òṣùpá ní á jẹ̀bi torí pé àwọn ní á fàyè gbà ọ́. Tí wọ́n bá fàyè gbà ọ́ kó súnmọ́ wọn, irú nǹkan yóò ní ṣẹlẹ̀. Àwọn ọmọ wípé ọmọ lẹ́lẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ téyè tẹ́ní fún. Mo sì mọ̀ wípé ìdàrú yín ní máa pẹ̀rẹ̀ àwọn lẹ́rú, ìdàrú yín ní máa pẹ̀rẹ̀ àwọn lẹ́rú. Fọlọ́ bàbúrà ipò jàǹfààní ẹ̀kan lára Saheed Òṣùpá rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́lọ́ tó kó jẹ ní Facebook àti other platform lẹ́nìí, àwọn fans Saheed Òṣùpá lọ́pọ̀ jù ń bẹ. Àwọn Saheed Òṣùpá fans lọ́pọ̀ jù nínú àwọn followers tán follow ẹ̀ dèní. O rí yìí gẹ́gẹ́ bí oore, o rí yìí gẹ́gẹ́ bí opportunity. Owó nìkan náà ni, owó nìkan náà ló focus, owó nìkan náà ló focus. Ọwọ́ àṣọ ara rẹ̀ ìdí àtúbọ́yá èèyàn gbé installment bike fún yàn pé kọ́ máa bá yàn gún, wọ́n máa pawó wá fún kí n gbé ọjọ́ Saheed Òṣùpá pé wọ́n máa bá ọgbà káàkiri o, máa bá pawó, wọ́n máa bá ọkọ̀ wá, wọ́n máa rẹ́dìtì sọ́dọ̀ rẹ̀. You don't believe on your hard work. That is exactly what made you rely on person like you. Ah, máa tọrọ àforíjì o, àfáàsùn náà bẹ̀rẹ̀ sí tọrọ àforíjì kọ́nà ọba kó lè bá àforíjì ẹ̀. Wàláì, torí pé wàláì tàláì, ẹni tó bá mọ núrò dáadáa yóò mọ̀ wípé gbogbo voice note tí ìwọ àti King Dr. Saheed Òṣùpá jọ ṣe yẹn, number one, o ò jẹ́ kí o post ibi tí wọ́n gẹ́gẹ́ ti ń sọ̀rọ̀ kí Saheed Òṣùpá tó máa fún ọ ní gbogbo àwọn èsì táwọn ń sọ sínú voice note yẹn. O ò jẹ́ kí anybody ó rí yìí ń gbọ́, títí wọn nìkan náà ló post, ló edit tó post. Máa tọrọ àforíjì o, kọ́nà ọba lè bá àforíjì ẹ̀. Máa tọrọ àforíjì o, máa tọrọ àforíjì o. Ẹni tó bá mọ̀ ọ̀rọ̀ gbọ́ dáadáa, ẹni tó bá dẹ̀ mọ òye nǹkan wò dáadáa, wọ́n mọ̀ wípé wàláì tàláì, mọ̀náfìkì ayé àtọ̀run yẹn. Àfáàsùn náà, mọ̀náfìkì ayé àtọ̀run ìyẹn. Máa wò pé àbí ọmọ àkànṣe kí ní ọmọ òfin sọmọ o, 40 ní ẹ, 49 lèmi náà, 40 àjọ 40 40 jọ ní wá, age group níjọ ní wá. Bàbá wò pé báyà bójú mi yọ̀ǹgì, mo ń sọmọdé o. Mọ̀náfìkì èèyàn ìyẹn. So both of us, we are under 50, under 50 jọ ní àwọn méjèèjì, 40 40 jọ ní wá. Mọ̀náfìkì ni ẹ, ọlọ́ngbọ́. Èyí èsì pé torí pé àbẹ̀wò abẹ́ mọ̀ wá àkẹ́kẹ́ àbí anything, wàláì mọ̀náfìkì ni ẹ.
Gbogbo ẹ̀ tó bá mọ̀ yìí ọ̀rọ̀ owó wọn mọ̀ pé kò sóòrò bí ọ̀rọ̀ kankan nínú ọ̀rọ̀ rẹ̀. Olóhùn sunkún, kí ni tí ń pẹ́ lẹ́kún? Olóhùn ti keep gbogbo ẹ̀ kí ni voice record yẹn, ó ti keep ẹ̀ sọ́wọ́ látọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn náà tó fi keep ẹ̀ bí ó ṣe pé nítorí ìjà àbá tó fẹ́ fi ṣe lásìkò yìí tó ń ṣe lọ́wọ́ ẹ̀ náà. Olóhùn sunkún nítorí pé ó keep ẹ̀, kí ni ń pẹ́ lẹ́kún? Sẹ́wọ̀n ni pé Dr. Saheed Òṣùpá bú ń bẹ̀ ni, àbí kí ni ń pẹ́ lẹ́kún? Kí ni ń pẹ́ lẹ́kún? Mànáfì kí ó ń jàǹbá èèyàn gidi ní ẹ́, máa tọrọ àforíjì o, bọ́yọ́ náà ó foríjì ẹ̀.